A kú mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa ní gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣíkà. Mo kí yín, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ jókòó tàbí kẹ́ fìdílé nǹkan. Ojú agbówà kò ní gbé ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ sì ni mo fàsìkò yìí kí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin, gbogbo ojú tó ń wò mí ní gbogbo orígun mẹ́rin àgbáláyé. Ẹ wò ó, wọ́n tún ti ń gbìmọ̀ ọ̀tẹ̀, wọ́n tún ti fẹ́ dá wàhálà sílẹ̀. Voice note evidence ó wà lọ́wọ́ mi. Mo máa play àwọn voice note bíi mẹ́ta kan tẹ́ máa gbọ́. Àwọn Onítìrí, wọ́n tún ti fẹ́ dá wàhálà sílẹ̀. Àwọn Onítìrí, wọ́n tún ti fẹ́ dá wàhálà sílẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ń lecture ara wọn lórí bọ́n ṣe fẹ́ dìtẹ̀ da ìjọba rú àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá rántí ìgbà kan, mo jáde síta, mo wá pariwo wípé àwọn Dúpẹ́ Onítìrí, wọ́n fẹ́ kó àwọn ajagunta wọlé kó wá da ìlú rú. Later là ń padà gbọ́ àwọn information kọ̀ọ̀kan tí a padà gbọ́ pé wọ́n lọ kó ajagunta mọ́. Lára àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ ajá olóṣèlú tó sá sínú Yorùbá Nation, àwọn ọlọ́pàá ìbọn lé lọ́wọ́ tí a dẹ̀ ti gbọ́, evidence sì wà. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá jẹ́ irọ́ ni mò ń pa, kí Dúpẹ́ Onítìrí kó jáde síta kó wá debunk ẹ̀, tàbí Black Lion or whatsoever, tàbí olóńgbò ẹ̀ ta ni ṣé ẹ kó ibẹ̀ tẹ̀ pé olóńgbò, kódà pé ìjìnlẹ̀ máa pọ̀ sí ló pè ní olóńgbò, ẹ wálé àlè ló pè lájà tán. Ẹ lọ kọ́ jáde kó wá debunk ọ̀rọ̀ yìí. Tí n bá parọ́, àwọn tó kò bọ́n lé lọ́wọ́ tó ní kó lọ da, tí wọ́n ní kó dá wàhálà sílẹ̀. Ẹ máa rí pé Dúpẹ́ Onítìrí máa ń sọ̀rọ̀ kan pẹ̀lú àwọn àjàkáyé. Ọ̀rọ̀ yẹn ò fi bẹ́ẹ̀ yé mi. Ìsìnyí lọ́rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá yé mi pé ẹ pa àwọn apá wọn ja páwọn tó jẹ́ warrior àwọn wọ́n fẹ́ jáde, pé Ìgbòho ni ò jẹ́ kó jáde. Wọ́n lọ pín ìbọn lé àwọn èèyàn lọ́wọ́, wọ́n ní kó máa dà lúrú. But to God be the glory, ìgbà táwa pariwo, ọ̀pọ̀lọpọ̀ wọn tọwọ́ ọmọ wọn bọ aṣọ. Nísìnyí báyìí, bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n tún ti lọ kó àwọn èèyàn kan jọ tó fẹ́ fi da ìlú rú lọ́tẹ̀ yìí. Wọ́n tiẹ̀ wá náà fẹ́ ṣe bí coup ni. Mo máa play voice note fún wa tá a máa fi tí wa gbọ́. Wọ́n ṣe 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 ṣe, wọ́n ṣàwá gbogbo ọ̀nà tó máa fi ṣe kọ́kọ́ tó máa jẹ́ kó tag Yorùbá Nation as a terrorist organization. Mo máa play àwọn voice note kan fún yín níbi táwọn èèyàn ti yarí tí wọ́n jáde. Wọ́n pariwo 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 káwọn èèyàn jáde, wọ́n jáde. Àjàkáyé olórí burúkú, ajá Onítìrí, ó wá jáde síta. Kí ló kan tí bàbá wa ṣe Sunday Igboho àti Ìbà Gani Adams pẹ̀lú pé ẹ̀yin kan kìíní kan kìíní kan fẹ́ hijack nǹkan táwọn ń ṣe? Kò ní dáa fún yín, kókó kò ní dáa fún rọtẹ gbé dání. Ẹ̀yin tó ẹ́ páyé yín ti bàjẹ́, kẹ́ ẹ̀ ráwọn èèyàn bá yín sòtítọ́ ọ̀rọ̀, ẹ̀ ráwọn èèyàn kan bá yín kẹ́ ẹ̀ lá ọdún òwẹ́. Anyway, mi ò bá yín wí torí èèyàn gbọ́dọ̀ máa mú nǹkan tẹ́ ẹ̀ mú yẹn kí orí ẹ̀ pé. Àwa tá wà láfíríkà gan, orí wa ò dàrú, orí wa pé. Ẹ wò ó, mo máa play àwọn audio kan fún yín. Kí n tó play àwọn audio yìí, kẹ́ bá mi pín fídíò yìí kó lọ viral. Ẹ jẹ́ kó dé ọgbà àwọn ibi tó jẹ́ kó dé. Tó bá bí aláya Dúpẹ́ Onítìrí dá, kó jáde síta kó wá debunk ọ̀rọ̀ yìí. Tí mi bá ní sọ, tí mi bá ní pariwo síta, kí àwọn tó kó nǹkan yẹn lé lọ́wọ́ kí wọ́n sọ̀rọ̀ síta. Wọ́n wá lọ́wọ́ àwọn tó jẹ́ ọlọ́dẹ, àwọn vigilante, Àgbẹ̀kọ̀yà, wọ́n wá lọ pín ìbọn lé àwọn yẹn lọ́wọ́ kó lọ dàlú. Ọmọ tí ẹ dẹ̀ wà l'Amẹ́ríkà, àwọn ọmọ yín wà l'Amẹ́ríkà, ọkọ ọmọ yín wà nípò tó dáa. Àwọn tí ẹ ti rí pókun díẹ̀ fún, à ń bẹ Ọlọ́run, ẹ wá kò bọ́ lé wọn lọ́wọ́, ẹ fún wọn ní tọ́rọ́ kọ́bọ̀.
Ẹni tí wọ́n dẹ̀ ní kó máa distribute ìbọn fáwọn èèyàn, àti mọ orúkọ ẹ̀. Kódà gan, àti rí nọ́mbà ẹ̀, àti rí nọ́mbà ẹ̀. Kí tiẹ̀ tó ẹ̀ kí má tún lọ gbàgbé, ẹ jẹ́ kí n sáré pe phone number Dúpẹ́ Onítìrí in case tẹ́yìn tẹ́ jẹ́ Nigerian DSS tàbí tí ẹ jẹ́ SSS tàbí tí ẹ jẹ́ any security body tó wà Nàìjíríà. Mo fẹ́ pe nọ́mbà Dúpẹ́ Onítìrí síta fún yín. Mo fẹ́ pe nọ́mbà Dúpẹ́ Onítìrí. Ẹ màá kọ́kọ́ pe UK nọ́mbà ẹ̀ náà. Hold on. Onítìrí. Very good. Nọ́mbà Onítìrí, nọ́mbà tó ń lò ní, nọ́mbà tó Onítìrí lò ní UK, òun mo fẹ́ pè é. Mo sì máa play àwọn voice note kan fún yín tẹ́ máa gbọ́. Ìgbà tí mo gbọ́ voice note yẹn, mo rò gbà ṣé olórí burúkú làwọn ará bí yìí ni? Kí ló kan yìí? Kí ló kan bàbá wa ṣe Sunday Igboho pẹ̀lú orí burúkú tí ẹ̀ ń ṣe yìí? Phone number Dúpẹ́ Onítìrí rèé: +44 7404221057. In case tẹ́yìn Nigerian DSS tẹ́ bá wà lórí program yìí, tàbí ẹ̀yin SSS, tàbí ẹ̀yin any government officials, phone number Dúpẹ́ Onítìrí rèé, WhatsApp number ìlélẹ̀: +44 7404221057. Ìyẹn ni UK number tí Dúpẹ́ Onítìrí ń lò. Mo máa fún yín ní ti Nàìjíríà tó ń lò náà. Méjèèjì náà lòun fi ń ṣe WhatsApp: 07033871764, +2347033871764 ní nọ́mbà tí Dúpẹ́ Onítìrí ń lò. Ẹ pè é, kẹ bá wa fi èpè bombard ẹ̀. Ìyẹn ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ wá jẹ́ government security agencies, tẹ́ni wàhálà bá ti ṣẹlẹ̀, tí any problem bá ti ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jọ wọ́n pé bí àwọn ń dà lúrú tàbí ẹ̀kọ́ ráwọn kan tó lọ wá sí òmìnira tàbí àṣẹ Yorùbá Nation tó lọ fi dá wàhálà sílẹ̀, ẹni tí mo pe nọ́mbà ìyẹn ló jẹ́ Dúpẹ́ Onítìrí tó pera ẹ̀ ní ìyàwó Abíọ́lá. Òun ni kẹ́ pè tàbí kẹ́ track, kẹ́ dẹ̀ mú responsible. Nísìnyí báyìí, màá wá bẹ̀rẹ̀ sí ní play àwọn voice note yẹn. Kọ́nà jẹ́ ká lè play voice note yẹn tán, because there are 13 audio. Kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti àwọn tí ò fi bẹ́ẹ̀ wà too hard, kí n fi yẹn bẹ̀rẹ̀ lọ. Ẹ jẹ́ bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, torí ọ̀rọ̀ tí mo wá sọ yìí, it is a very serious issue, serious security alert ni. This is a security alert. Ó dẹ̀ wà very very important. Mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ kó dé àwọn ibi tó yẹ kó dé. Àwa táwa under the leadership of Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa emeritus professor, merited emeritus merited professor, Professor Banji Akíntóyè Stephen, àwa táwa lọ́dà leadership wọn, we don't know anything about coup or any act of terrorism. We are not in support of that. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Lẹ́ẹ̀kan sí, fẹ́yìn tẹ̀ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa, Masbi TV, níbi tí a ti ń sojú abẹ níkò. Ẹ bá wa subscribe, ẹ tọ notification yín kẹ́ lè máa gba gbogbo àwọn important update tó bá yẹ kẹ́ máa gbà lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni o, àti lórí ọ̀rọ̀ gbogbo nǹkan tó ń lọ níta generally. Odùduwà àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀ àṣẹ.
Kí gbogbo ọmọ Yorùbá nílé lóko.
Ẹ máa gbọ́ o.
Kí wa lógún lógún, kí wa lọ́pọ̀, kí wa kò ṣẹ́ ìran wa, kò ṣẹ́ orílẹ̀-èdè wa, Yorùbá Nation, Yorùbá Republic kò lè padà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, pàtàkì jùlọ ẹ̀yin ọ̀dọ́. Ìròyìn fi kàn wá nísìnyí pé àwọn àtìláàwí, àwọn Yorùbá, àwọn politician Yorùbá, wọ́n fẹ́ hijack Yorùbá Nation. Wọ́n ní Gani Adams pé wọ́n ń kóra wọn jọ.
Kí ló tún kọ Ìbà Gani Adams?
Wọ́n pàdé pọ̀, Wọ́n àwọn bàbá Akíntóyè àti Ìgbòho, gbogbo wọn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ṣé irú ìjọba tẹ́ fẹ́ nìyí? Irú àwọn èèyàn tẹ́ fẹ́ nìyí? Ìbẹ́ ẹ̀rí bọ́n ṣe ṣe, ẹ̀rí bọ́n ṣe ṣe ìlú. Ẹ rí Gabon, president wọn ti wà bẹ́ẹ̀ bí 50 something years náà ló ti wà bẹ́ẹ̀. Ìgbà tí ìkan kú, wọ́n pàṣẹ sọmọ ilé náà ti fẹ́ pàṣẹ sọmọ obìnrin. Ṣé irú yẹn lẹ fẹ́? Ṣé ìṣe tí Tinubu ṣe ṣèlú, ṣé irú yẹn lẹ fẹ́? Ṣé ìṣe tí bàbá Akíntóyè ṣe ṣèlú, ṣé irú yẹn lẹ fẹ́? Tí ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ rú yẹn, ẹ gbóhùn sókè. Wọn ò pọ̀ tó yín, ẹ̀yin youth, pàtàkì jùlọ ẹ̀yin youth tẹ́ wà lórílẹ̀‐èdè Yorùbá.
Wọn ò pọ̀ tó wa. Kí ló mí báyìí, wọn ò pọ̀ tó wa? Ṣé ká lọ máa bájọba jà ní bàbá yìndì kẹ́dúró ná? Ṣé wọ́n máa yí kàwé ṣá? Ṣé wọ́n máa yí mọ̀ pàtí gbọ́n ni? Ṣé wọ́n máa yí mọ̀ pàtí pé àwọn èèyàn ti gbọ́n ni? Káwọn èèyàn ti mọ̀ pé pùrọ̀ ní, àwọn èèyàn ti mọ̀ pé ìjọba lẹ̀ ń ṣiṣẹ́ fún. Káwọn èèyàn ti mọ̀ pé ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Tó bá kí ń ṣọ̀tá ilẹ̀ Yorùbá, wàá máa sọ fún wa pé ìjọba ò pọ̀ tó wa. Kí ni statement yẹn mean? So ká lọ máa attack àwọn ìjọba? You are very stupid for that. Ó bímọ ni? Ṣé ìyá ẹ̀ Dúpẹ́ Onítìrí, ṣé wọ́n bímọ ni? Ìyá aṣáàgbọ̀ pé Dúpẹ́ Onítìrí bímọ mẹ́ta, ọmọ ọkọ bàbá kan, ọmọ ọkọ bàbá kan, ọmọ ọkọ bàbá kan, kó dá wọn síta. Ọkọ Dúpẹ́ Onítìrí mẹ́tẹ̀ẹ̀ta àti tó ń fẹ́ lọ́wọ́ báyìí báyìí, ó di ọkọ mẹ́rin. Káwọn ọkọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin kó mọ́lé wọn lọ, kó weapon lé wọn lọ, kó wọn lọ bájọba jà. Kí àwọn ọkọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin wà, kí wọ́n wà wájú, káwọn ọmọ tó bí wà lẹ́yìn, kóun wà láàárín wọn. Àwọn ọmọ bóyá àwọn ọmọ Yorùbá ò tẹ̀lé olórí burúkú yín ẹ kẹta kú sílùú òyìnbó. A ti ẹ̀ gbọ́ pé ṣé Fálẹ́yẹ ni àbí Àjàkáyé? A gbọ́ pé ó fẹ́ wá ṣe ọdún iṣu nílé. À ń dúró díẹ̀, à ń dúró díẹ̀ láti welcome ẹ, kó wá lead rally, kó wá lead ìpè fómìnira. Ò ń bọ̀ lé wá ṣọdún iṣu, ṣùgbọ́n o ò lè wálé láti wá lead struggle yìí. Àwọn tọ́lọ́run tún rán tí wọ́n ń gbìyànjú gbogbo agbára wọn láti lè rí wípé Yorùbá nation come to pass. Olórí burúkú àtàwọn kọ̀ọ̀kan, ẹ̀yin lẹ́ ń tẹnubọlẹ̀ káàkiri, tẹ́ ń tẹnubọlẹ̀ nǹkan tẹ́ lè ṣe lọ́gọ́rùn-ún ọdún, tẹ́ ẹ̀ sọ pé ẹ lè ṣe é sísìn. Kí ni wọ́n á ń bí yín páwọn èèyàn ò jáde? Báwo làwọn èèyàn ṣe fẹ́ jáde? Ṣé ẹ mọ̀ pé ojoojúmọ́ làwọn èèyàn gbọ́n sí ni? People have seen you guys. Wọ́n ti rí yín tán, sí finish ti wà fún yín. A ti rí yín tán, a ti mọ̀ pé ẹ kò fẹ́ máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò, kẹ máa dà nǹkan tá à ń ṣe rú ni. Ẹ ò gbé kankan dání. You don't have anything to offer Yorùbá land. Kẹjá máa pìlẹ̀ ẹ lọ, olòṣì oníkúrú náà lábẹ́.
Wọn ò pọ̀ tó yín, ẹ̀yin youth.
Kí ni ẹ wá mì?
Pàtàkì jùlọ ẹ̀yin youth tẹ́ wà lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ tètè gbóhùn sókè ń sìn, kẹ́ pariwo pé àfẹ́ wọn, àfẹ́ wọn o, àfáwọn olè, àfáwọn jẹgúdújẹrá. Ẹ bá wa bèrè lọ́wọ́ Sunday Igboho ṣe tó ṣe ṣe òmìnira account, owó òmìnira account.
Ó ní ṣoríire. Mo ti sọ pé gbogbo ìgbà tí bá ti ń gbọ́rọ̀ yẹn, kọ́lọ̀ jẹ́ kí n máa rántí, wàá máa gba ìpè. Owó wo lẹ fún Sunday Igboho? Owó tẹ fún Sunday Igboho tí ẹ lè sọ ọ̀kan tẹ ní kó fi ṣe, tí ẹ lè provide receipt, ṣé bẹ́ẹ̀ ló kú lórí ni? Ṣé bẹ́ẹ̀ ni látòrí Dúpẹ́ Onítìrí, dórí ìwà Àjàkáyé, dórí Wálé Àlì, dórí ẹlẹ́wọ̀n yìí? Kẹ bá mi kọ sí comment section, kí lórúkọ ọmọ ẹlẹ́wọ̀n yìí ná? Ìjìnlẹ̀ Marcus, dórí Black Goat, dórí Black Goat. Ṣé kò sẹ́ni tó ní làákàyè ìlú yìí ni? Ṣó possible kẹ̀kẹ́ kówó fẹ́yàn kó má sí evidence pẹ̀ fún lówó? It shows how stupid you people are. It shows how dumb. Báwo ni wàá ṣe kówó fẹ́yàn tí ò ní sí ẹ̀rí? Ẹ ṣáà lè kówó fẹ́yàn láì ṣe kó máa ní purpose. Definitely ó máa ní purpose.
Àbí ṣó possible sí kíkọ̀ rí èèyàn, pàápàá jùlọ èèyàn táàtú wá jọ jẹ́ ọmọ ìyá, tí àjọ jẹ́ ọmọ bàbá, tí ò ṣàbúrò mi, tí ò ṣẹ̀gbọ́n mi, tó yẹ pa tún jìn síra wa, kí wá transfer ju owó tẹ̀ ń dárúkọ yẹn, kí n transfer ẹ̀ sí? No, ẹni náà, báwo lẹ ṣe send ẹ̀ sí náà in the first place? Ṣé báǹkì lẹ fi send ẹ̀ ní? Torí tó bá jẹ́ báǹkì, ó máa ní receipt. Tó bá jẹ́ cash ní, evidence á wà pé mo fún ẹ lówó, mo gbowó lọ́wọ́ yín. Evidence dà? Evidence pé ẹ fún lówó dà? Kò sí any evidence. Kò lè jókòó sí US, òun pariwo lórí burúkú, òun ṣe bẹni tó ṣépè fún. Ó ṣàwá gbogbo ọ̀nà láti lè rí pé ó já rank Ìgbòho. Rank Ìgbòho ṣe já lọ́wọ́lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n ṣẹnu yàmàyàmá sí Chief Sunday Ìgbòho lọ́wọ́ kan tó ń gbẹ̀yìn wọn, wọ́n parẹ́ máyé lára ni. Ìyẹn àwọn tí wọ́n tiẹ̀ ní fọ̀tọ́ lè kọ́ná, wọ́n padà di ẹni yẹpẹrẹ ni, tí mo lè ka bí márùn-ún jókòó tí mo wà yìí. Olórí burúkú ẹ, tó bá ti mú kúmù tó máa ń mu tán, wà á wá máa jábọ̀ wá nírẹ́ni ẹlẹ̀. Olórí burúkú.
Ẹ bèrè lọ́wọ́ Ṣọlá Kòkòrò àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ bèrè lọ́wọ́ èyí tó pera wọn pera ẹ̀ lọ́mọ ògbóni, nǹkan tó ti ṣe, àwọn nǹkan tó rà, wọ́n ti ta. Àfẹ́ àwọn jẹgúdújẹrá, àwọn olè.
Ayé ò ní dáa. Kí ló rà tó lùtà? Kí ló rà? Sọ kí gbogbo ayé bẹ́ẹ̀ gbọ́. Kí ló dúdú ẹ ẹ ẹ Àjàkáyé àbí kí ló ń pè ẹ́? Kí ló dé tí irú ẹ pọ̀ báyìí? Kí ló dé tó yẹ pé ojúmọ́ kan irọ́ 10 ni ẹ́? Mo máa ń gbọ́ tó máa ń sọ pé ojúmọ́ kan irọ́ kan, tí ẹ ò rí bẹ́ẹ̀ o. Ojúmọ́ kan irọ́ 10 ní tiẹ̀. Àárín ọ̀sẹ̀ kan máa ń produce irọ́ bíi 70. Ẹgbà ní kẹ́ jáwọ́ di ọ̀tẹ̀, ẹ jáwọ́ di tẹ̀m̀bẹ̀lẹ̀kù, ẹ jẹ́ ká gbàfẹ́ ní tọ́lọ́hún fi síbẹ̀. Èèyàn máa ń gbàfọ́ lọ́hùn ni. Àìgbàfọ́ lọ́hùn èèyàn á tún máa kàgbákò nígbà míì. A lè sọ pé gbogbo ìgbà, torí àwọn kan wà tí wọ́n jẹ́ free thinkers, àwọn kan wà tó jẹ́ atheist, tí Ọlọ́run dẹ̀ torí ẹ̀ pa wọ́n, tọ́lọ́run dẹ̀ torí ẹ̀ máa ṣèyanu fún wọn. So that's it. Gbàfẹ́ni tọ́lọ́run fi sí ààyè olórí nílẹ̀ Yorùbá. O ò rí pé ìyá yín ti ń ṣẹ̀sìn, ìyá yín Dúpẹ́ Onítìrí, kẹ́rí pé ó ti gbówó sá lọ, àgbóhùn ẹ̀ mọ́. Tó bá yá, ìgbà tí ò sí kankan tó fẹ́ sọ mọ́, ó ti parọ́ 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 parọ́, irọ́ ti tán. Ó ti parọ́ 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 parọ́, irọ́ gan ti wá ń sá fún. Ó ti parọ́ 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 parọ́, irọ́ ti dààmú. Tó bá fẹ́ parọ́ báyìí, irọ́ yẹn máa ń já ni. Àwọn mọ̀ pé tó bá yá ń ṣe, ó máa tún fò bọ́ta, á tó wá máa sọ nonsense, ká tó wá máa sọ nonsense lẹ́nu. Àjàkáyé onídìí tọ́jú. Àwọn èèyàn ti gbọ́n, kò sẹ́ni tẹ́lẹ̀ kó mọ̀ fún púpọ̀ lọ dàlúrú mọ́, àbí tí ó bá sẹ́ni tí ẹ lè kó mọ̀ fún kó lọ dàlúrú mọ́, kó fáwọn ọmọ ẹ, ìwọ lè kó fáwọn ọmọ ẹ, kó kọ fọ́kọ ẹ, kó kó fún bàbá tó ó dà pọ́ ní bàbá adẹ́tẹ̀ ní bàbá ẹ, ọ̀kan ní bàbá ẹ sùkúkú ni ìyá ẹ náà, kẹ̀kẹ́ márúwá ló pàyà ẹ, ẹ wàá sì lọ́kọ̀. Ọwọ́ ọkọ ẹ ò lè ní bàbá àtìyá mọ́tò tó láwọn náà ti dàgbà sódì ẹ̀fọ́ ọkọ ilé ẹ, gbogbo ọmọ tó bí, ìwọ fún ara ẹ kó bọ́n kẹ́yìn fèsì Oǹdó. Dúpẹ́ Onítìrí, òun Dúpẹ́ Onítìrí pẹ̀lú àwọn ọkọ ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin, pẹ̀lú àwọn small small boys tó ń bá sùn kiri, àwọn yẹn náà kọ́ fèsì Èkó, kọ́ ṣe kí ni, kọ́ fèsì Èkó. Kí Black Lion, òun àtìyàwó ẹ̀ tó filẹ̀ tó sá lọ́gbà tó fẹ́ nà pa, àtàwọn ọmọ tó bí gbogbo wọn, káwọn náà fèsì Ògùn State. Kẹwàá wò bóyá àwọn èèyàn ní dúró tì í. Kí Wálé Àlì kóun náà fèsì Èkó, kóun Fèsì Àwórì. Táwọn ọmọ Yorùbá ò bá ní dúró tì yín, wọ́n á dúró tì yín. Ṣùgbọ́n kí ẹnìkan wà níbì kan, kẹ́nìkan wà kọ̀rọ̀ yàrá kan, kó wá máa ṣe ẹ ànígà ẹ ẹ ẹ ẹ ẹ. Olórí burúkú ni yín. Kì í yẹn ò jẹ́ àwọn ọmọ Yorùbá mọ́. Ó ti di old school. Tó bá gbọ́ old school àbẹ̀.
Àwọn tó sọ pé bọ́n ṣe bí wọn nìyẹn, kọ́ máa jalè lọ àkọlé. Nǹkan tí a fi sọ pé a fẹ́ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà nìyẹn. A lè kúrò nínú frying pan to fire. No. Ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè, ẹ bá wa pariwo. A fẹ́ wọn o, olè ni wọ́n o, jẹgúdújẹrá ni wọ́n o, kẹ́ni má ni wọ́n o, àwọn àtìláwọ̀, àwọn ẹni bí àwọn ẹni ẹ̀ka. Ẹ jọ̀ọ́, ṣé irú Gani Adams yẹn lẹ̀ ń wá? Àti kékeré àti yányányán, iṣẹ́ ẹ̀ là ń ṣe òun ló yẹ.
Ṣèbí bàbá wa bá ààrẹ Gani Adams sì ń gbìyànjú. Àní kí ni ìwọ ṣe? Ìbà Gani Adams sì kó àwọn èèyàn jọ. Àní Àjàkáyé, ìwọ gágágágágágá, ìwọ gángan gángan, kí ni ìwọ ṣe? Kí ni ìwọ gangan gangan ṣe? Dárúkọ nǹkan ẹyọ kan tí wọ́n ti ṣe nílẹ̀ Yorùbá. Dárúkọ nǹkan ẹyọ kan tá a lè fojú rí báyìí tó wà physical, tó wúlò, tó ṣe múlò tàbí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ tó ti ṣe.
Òun ló yẹ kó máa ṣe gbogbo ìta ṣe. Ṣe ló yẹ ká kọ́ fi awọ́ kún ṣe ìta ṣe? Ṣé èèyàn tó ń gbé sí ibi iṣẹ́ tí ò lè ṣe, tó yẹ pé ṣe ló gbé chain dé dodo, tó sọ pé káwọn 1,000 wá wájú, 1,000 lẹ́yìn, kó wà láàárín, kó má mìlẹ̀gbẹ̀, ṣáwọn èèyàn lè fẹ́ àwọn jẹgúdújẹrá, àwọn olè? Èèyàn tá a fi joyè ẹ̀ẹ́dọ́ àwòdì tí ò lè gbẹ́dìyẹ, ẹni tó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n tiẹ̀ ní tọ̀yọ́ ni, ó jẹ́ tọ̀yọ́ o, ó jẹ́ tabúlé o, ó jẹ́ tìgàngán, ìwo ló ṣe? Kò sí nǹkan tó ṣe. Ẹ àwọn tó ti kọ́kọ́ lọ sí ìsàlẹ̀ ẹsẹ̀, ẹ ó ti ṣe, tó bá ṣiṣẹ́ òun kọ́ ló máa sọ pé òun ti ṣe, a máa rí iṣẹ́ tó ń ṣe. Ẹ ká máa lọ arrest ẹ, kọ́ máa lọ, ta ló yẹ kó arrest, kó máa arrest ẹ, iṣẹ́ tó gbà bẹ́ẹ̀. So ẹ̀yin ènìyàn wa, ẹ gbóhùn sókè, ẹ pariwo, a fẹ́ wọn o. Kí Gani Adams kó jìnnà sí wa kán kése, kó máa bá Tinubu lọ, kó lọ jọ ṣègbè pa sí sàbújá. A fẹ́ wọn ní Yorùbá Nation, a fẹ́ wọn. Àwọn ẹni bí àwọn ẹni kan, a fẹ́ wọn ló bá tán o. Mo kí gbogbo wa, èmi ni o, Florence Àjàká. Wọn Àjàkáyé atúmọ̀ ká níbi wọ́n gbé ń dáná ọ̀rọ̀ á dáa fún wa. Yorùbá Nation, Odùduwà Republic, ó máa dáa fún wa. Ògo ọmọ Yorùbá máa bú lọ, ògo ọmọ Yorùbá máa bú lọ, ògo ọmọ Yorùbá máa bú lọ.
Ìyá àwọn ọmọ kan lè ní ẹ́.
Àwọn tí wọ́n ti wà lọ́wọ́ mú, Ọlọ́run á pa wọ́n rẹ́.
Ìyá àwọn kan dẹ̀ ní ẹ́. Táwọn ọmọ kan bá dẹ̀ rí wọn, máa ṣe mummy, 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 mummy. Ó wà ṣe.
Mo kí gbogbo wa nínú ìkànnì aláyọ̀ tí ń ṣe Ọmọ Yorùbá ni mí, Ọmọ Yorùbá ni mí. Mo kí gbogbo wa o pátápátá. Àkóṣe ẹ̀gbọ́n káwọn àdúgbò wa.
Ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ voice note yìí o. Ẹ jọ̀ọ́, ẹ máa listen sí
Mummy wa Àjàkáyé, kò lè ṣeé ṣe. Bí wọ́n ṣe máa ń gbògbó lọ́wọ́ èèyàn nìyẹn. Iṣẹ́ Ọlọ́run ni, kò lè ṣeé ṣe. Ó ti di dandan pé wọ́n ti kò fún. Mo kí gbogbo orílẹ̀ kan sí i. Lágbára Ọlọ́run ní ṣàṣetì. Náà Ọlọ́run ní fi wálẹ̀ ṣàlù. A gbọ́ gbogbo nǹkan tí ẹ sọ láàárọ̀ níbi ọmọ.
Má bínú, kọ̀ọ̀kan ló já. Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí a bá wà. Mo kí gbogbo ilé o. Gbogbo wa la máa jèrè.
Ìgbà pé gbogbo wa náà ni a máa ti gbọ́. Ó rà pé daddy wa Ògo Adúláwọ̀ náà ti sọ̀rọ̀. Mo kí ẹ̀yin ìyá mi lẹ́ẹ̀kan sí, Kẹ́mi ọlá yín gan. Ẹ̀yin bàbá mi, mo kí yín lágbára Ọlọ́run.
Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí a bá wà. Mo kí gbogbo ilé o. Ẹ kú ohùn. Mo kí màmá wa Brown. Ẹ kú gbogbo ìgbà. Ẹ kúkú ní ṣe lásán lágbára Ọlọ́run. Iṣẹ́ àṣetì. Gbogbo wa la máa jèrè iṣẹ́ ọwọ́ wa lórúkọ Jésù. Bàbá mi tó Cross, mo kí yín. Gbogbo voice note yẹn náà lèmi náà ti gbọ́. Nǹkan tẹ̀mí kàn question tẹ̀mí máa béèrè lọ́wọ́ wọn ni pé ṣé Yorùbá tá a gbà ṣé ó pé iṣẹ́ ọwọ́ wa lórúkọ Jésù. Bàbá mi tó Cross, mo kí yín. Gbogbo voice note yẹn náà lèmi náà ti gbọ́. Nǹkan tẹ̀mí kàn question tẹ̀mí máa béèrè lọ́wọ́ wọn ni pé ṣé Yorùbá tá a gbà ṣé ó pé méjì ni?
Mi bá wọn, ẹ bá mi béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Ṣé à ń ṣe nǹkan mọ́ ni? Ṣé méjì ní Yorùbá tá à ń gbà ni? Torí èmi wọ́n dáa torí ọ̀rọ̀ bí ọ̀tẹ̀ tó tẹ̀lé náà fẹ́. Mi ò rò pé ó yẹ kó ya ìran sọ́tọ̀. Nígbà tó ti gbọ́ pé ìgbésẹ̀ báyìí làwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ilé ń ṣe, at least ó yẹ kó pè wọ́n ní pé òkè o, nǹkan báyìí làwọn o, wọ́n lè ṣe àlàyé tó kálukú lọ sọ àsọyé kan. Bóyá ilé ìtajà tí màmá wa dáhùn, pé màmá wa Onítìrí. Torí pé akẹ́kọ̀ọ́ ká mọ nǹkan tó ń lọ, bá dẹ̀ jẹ́ pé àwọn kan ni wọ́n fẹ́ ṣe é, tí ó lè bá wa kan ṣe tí wọn kà wá fún wọn, á tètè mọ̀. Tó o lọ́dà pé ọ̀rọ̀ òde nǹkan wọ́n sì nǹkan ní àwọn kan tàkúbà àwọn kan ti kọ́lù kò yẹ kó tó wọlé bẹ̀rẹ̀ sí fọ́sì òsì fi kọ́s ẹ̀hẹ́. Tó ẹ̀jọ́ tó yá sọ́nà ìbáwa pé màmá wa Onítìrí wa ká lè béèrè lọ́wọ́ wọn bóyá àwọn òṣàrà wọn mọ́ o, ká tètè mọ̀, ká mọ igbá ká máa da ọ̀rá sí. Ẹ̀jọ́ ó dà tó dẹ̀ sí fẹ́ máa pọ̀ jù báyìí nísìnyí. Nǹkan tèmi máa sọ nìyẹn o. Àwọn tó ń pè yín látòkè.